Ọlọ́run á jáyé rẹ̀ polúkúrúmuṣu. Tímótíù kínní, orí 1, ẹsẹ̀ 19. Òní gbà á lámọ̀ràn íká lépa ìgbàgbọ́ àti èrí ọkàn kó yè kooro. Èyí kì í rámúre jákú gbé sọnù. Kàn rí ọkọ̀ gbàgbọ́ ran. Irú ayé bá ajakoya pa olúkúrúmuṣu. Àkòrí olúkúrúmuṣu nì, òun lọ́lọ́run mú rán mi sí ọ lé òní. Ọlọ́run bá fún ènìyàn láyé, àǹfààní ni o, oore ọ̀fẹ́ ni o, pé kọ́nìyàn gbénú ayé, kẹ̀dẹ̀ gbénú rẹ̀, ké ṣe oore ire. Ṣé wọ́n rí àǹfààní nì? Èsì ké tí o gbà kẹ́ lálẹ̀. Àǹfààní kan Ọlọ́run mú kó ọmọ ènìyàn, bíi ké mi ó ko ni, bíi kẹ́ mú àsìkò ké mú ko ni, bíi kẹ́ mú tálẹ́ǹtì ké mú ko ni, kẹ́ mọ́rọ̀ ké mú ko ni, kẹ́ mọ́gbọ́n ké mú ko ni, ké mú òye ẹ̀kọ́ ti ìwé ké mú ko ni. Ọlọ́run á retí pé kọ́ni nì ké lò ó bí ó ké ṣòwò kéde jèrè. Ṣùgbọ́n ẹ̀rá kan, wọ́n gbé àǹfààní nì, àǹfààní ìgbàlà àti oore ọ̀fẹ́ ìgbàlà nínú Jésù Kristi. Ohunkóhun nínú ayé yóò bù mọ́ lójú wàìwàìwàì. Àjákun gbé ìgbàgbọ́ nì àtẹ̀rí ọkàn rán nì, àjákun gbé sọnù. Àjákun yá rí ọkọ̀ ìgbàgbọ́ rán. Ùgbèyìn rábà, ajákun yá burú ju òṣáájú lọ. Wàá tí a gbọ́ ìran orúkọ kan kó ṣe bàǹtìbàǹtì nínú ìwé mímọ́, ṣùgbọ́n èso àyìyẹ̀ kan rántí rẹ̀ ń. Wàá gbọ́ orúkọ bíi Démásì. Bóyá ọ̀sẹ̀ rẹ̀ náà lọ ẹ̀tọ́ lóní. Wàá gbọ́ orúkọ bí orúkọ Ísọ̀. Orí kò gbàgbọ́ rẹ̀ o, ayé rẹ̀ polúkúrúmuṣu. Wàá gbọ́ nípa bí ayé Kéènì, ọ̀kan lára ọmọ kì Ádámù àti Éfà kò bí. Wàá gbọ́ nípa rẹ̀, ayé rẹ̀ ó mú polúkúrúmuṣu. Júdásì náà nínú ìwé Májẹ̀mú Titun, ó gbajúgbajà, ayé rẹ̀ náà ó mú polúkúrúmuṣu. Gbà kí Pọ́ọ̀lù rè á kọ lẹ́tà sí Tímótì, ìránṣẹ́ Ọlọ́run, kì í ṣe bíṣọ̀bù. Ó wí hàn wí kẹ́ a kíyèsí o, kẹ́ di ìgbàgbọ́ rẹ̀, kẹ́ dì í mú pé èyí ní ṣe pàtàkì jù. Ìgbàgbọ́ nínú Ọlọ́run, ìgbàgbọ́ nínú Jésù Kristi, ìgbàgbọ́ nínú pé lẹ́yìn òreyìn nínú ayé líbe, màá mú ìjọba Ọlọ́run, màá mú ṣèrè jẹ. Ó dárúkọ Àmọ́níọ́sì, ó dárúkọ Alexander. Ẹ̀rá kò jẹ́ pé ọ̀sán aran de asọ̀rọ̀ òdì. Èèrà ni ìhàn rí ọkọ̀ ìgbàgbọ́ràn ayé rẹ̀ jákun polúkúrúmuṣu. Lọ ẹ̀tọ́ o, kétí ọ̀nìyàn ká bí sáyé líbe lápadà jíyìn ìṣe kò bá ti lo ayé rẹ̀ níwájú Ọlọ́run. Ọlọ́run fúnra rẹ̀ lá ṣe ìdájọ́ kété ọ̀nìyàn lónìí náà bá wọn láǹfààní. Kọ́ gbọdọ̀, wọ́n gbọdọ̀ ṣì lò. Wọ́n láǹfààní ayé, ìgbésí ayé kan ṣoṣo. Ẹ sáyé àtúnwá o, èyí kan mú tán ní jẹ, àwọn nìkan kú líbe, àwọn rìdá àríyá líbòmírì, àwọn àkúdè àyà ọ̀rọ̀ lè jẹba. Bíbélì wí ọtí múlẹ̀ kọ́ mọ́ ọ̀nìyàn láti kú lẹ́ẹ̀rẹ̀ kan ṣoṣo, ilé yèyí kò dájọ́ lẹ́kàn. Torí náà, wàá lo ayé rẹ nì, wàá lo lọ́nà kó jẹ́ pé á mògo ká mú kọ lọ́run. Èṣe nípa ọgbọ́n ìwé àbí ọgbọ́n orí ọ̀ra ni, àbí nípa ìtàn àbáláyé, ọ̀nà kan ṣoṣo káyé rẹ yóò mú lùtùmọ̀, òun náà ní kó gba Jésù Kristi gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà ayé rẹ. Gbàkọ́ bá ti tẹ́ ọgbà bá ní kó yí ọ̀nà ọkàn rẹ, á sọ ayé rẹ, á sọ de titun. Torí Bíbélì gan wí bá wí, kọ́ni kọ́ni bá nù Kristi Jésù, ẹ ọ́ di ẹ̀dá titun o, ohun àtijọ́ ẹ ó kọjá lọ, ikọ̀ wa kíyèsí ìkété òkété ẹ á di titun. Àǹfààní kò ní mú dáadáa, mú lógiri, mo sì lò. Kọ̀dẹ̀ á ronú nípa òpin rẹ.
Kó a ronú nípa ayérayé. Bíbélì nítorí pé ketera pátápó olóòló o, a gbọ́dọ̀ mọ́ra hàn níwájú òtẹ́ ìdájọ́ Kristi. Káyé rẹ̀ má bàa polúkúrúmuṣu, káyé rẹ̀ má bàa ṣòfò dànù, káyé rẹ̀ má bàa kùnù bí ẹ̀ lòbọ́. Ẹ̀ bá dáa kó gbélé ọ, ọ̀nìkan yóò ṣe àkóso rẹ̀. Èyí náà ní Jésù Kristi. Mo ké sí ọ lónìí o. Mọ̀ jẹ́ pẹ́ jù kó má bàa kábàámọ̀ lẹ́yìn ayé rẹ̀. Òjó lórúkọ mi, ọmọ àbálábí tán. Jáde kúrò nínú òkùnkùn kó wá sínú ìmọ́lẹ̀. Gbogbo ẹ̀ láyé rẹ̀ ẹ̀ àpòlúkúrúmuṣu. Ire o.